Ìjàmbá rélùwéè àti BRT, èèyàn tó kú di 8, 80 fara pa yánnayànna. Ìjọba àpapọ̀ ti pàṣẹ fún àjọ tó ń ṣèwádìí ìjìnlẹ̀ lórí ètò ààbò lórílẹ̀‐èdè wa, Nigerian Safety Investigation Bureau (NSIB), láti bẹ̀rẹ̀ ìwádìí lẹ́yẹ-ò-sọkà nípa ìjàmbá ọkọ̀ rélùwéè àti ọkọ̀ akérò gbọ̀gbọ̀rọ̀ ti ìjọba Èkó, èyí tí wọ́n ń pè ní BRT, Bus Rapid Transit, tó wáyé láàárọ̀ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù kẹta yìí, pẹ̀lú bí iye èèyàn tó kú ṣe ń pọ̀ sí i. Lásìkò tá a fi ń kó ìròyìn yìí jọ, àwọn tó dolóògbé látàrí ìṣẹ̀lẹ̀ yìí ti di 8, àwọn tó sì fara gbọgbẹ́ yánnayànna jẹ́ 80. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Olúṣọlá Sanwó-Olú, ti ṣàbẹ̀wò síbi ìṣẹ̀lẹ̀ náà àti àwọn ọsibítù tí àwọn tó farapa ti ń gba ìtọ́jú pàjáwìrì lọ́kan-ò-jọ̀kan, ó sì ti bá àwọn mọ̀lẹ́bí wọn kẹ́dùn. Sanwó-Olú ti pàṣẹ káwọn iléeṣẹ́ aládàáni àti tìjọba rẹ àsíá orílẹ̀-èdè wa wálẹ̀ lójú ẹsẹ̀ fún ọjọ́ 3. Ó lásìkò yìí kọ́ ni àsíá náà gbọ́dọ̀ fẹ́ lẹ́lẹ́lẹ́ lókè. Bákan náà ló kéde pé òun sì so ìgbòkègbodò ìpolongo ìbò sípò gómìnà òun rọ̀nà láti bá àwọn tó fara gbá nínú ìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún kẹ́dùn. Bákan náà ni wọ́n ní káwọn òṣìṣẹ́ ọba ṣiṣẹ́ fún ìdajì ọjọ́, ìyẹn wákàtí 4 péré, lọ́jọ́ Ẹtì Friday tó tẹ̀lé ìṣẹ̀lẹ̀ náà. Èèyàn 2 ló kú lẹ́sẹ̀kẹsẹ̀ tí ìjàmbá náà wáyé. Àwọn 4 padà kú nígbà tí wọ́n fi máa gbé wọn dé ọsibítù, nígbà táwọn 2 míì tún tẹ́rí gbaṣọ níbi tí wọ́n ti ń fún wọn ní ìtọ́jú lọ́wọ́. Èèyàn 42 ni wọ́n ní ìfarapa tí wọ́n mọ níwọ̀n, bó tilẹ̀ jẹ́ pé àpá kì í jàwọ̀. 29 làwọn tí ọgbẹ́ wọn burú gidi, nígbà tí ọ̀rọ̀ àwọn 25 míì kò gba ọsibítù lásán. Níṣe ni wọ́n sáré gbé wọn lọ sílé ìwòsàn General Gbàgádà àti ilé ìwòsàn General Agége. Wọ́n ní wọ́n nílò ìtọ́jú àkànṣe lọ́wọ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́. Wọ́n sì tún gbé àwọn kan lọ sí ilé ìtọ́jú tí wọ́n ti ń ṣàyẹ̀wò iṣan ara ní tóògèètì. Nígbà tí Sanwó-Olú ń sọ̀rọ̀ lásìkò àbẹ̀wò rẹ̀ sáwọn tó fara pa nílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ti fásitì Èkó, Lagos State University Teaching Hospital (LASUTH), ó ní ìṣẹ̀lẹ̀ náà bà òun lọ́kàn jẹ́ gidigidi. Ọkọ̀ ìjọba tá a fi ń kó àwọn òṣìṣẹ́ ìjọba Èkó níṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí. Àwọn òṣìṣẹ́ wa tí wọ́n ń ṣiṣẹ́ láwọn ẹ̀ka oríṣiríṣiì ni wọ́n wà nínú ẹ̀. Mi ò tí ì mọ pàtó nǹkan tó ṣẹlẹ̀ àti bó ṣe ṣẹlẹ̀, ṣùgbọ́n mo rò pé dẹ́rẹ́bà yẹn ṣàṣìṣe ni, ó ṣèpinnu tí kò tọ́. Mo tún gbọ́ pé ó ti lọ́ọ́ fa ara ẹ̀ kalẹ̀ fáwọn ọlọ́pàá, ìwádìí tó lọ́ọ̀rìn sì ti bẹ̀rẹ̀ ká lè mọ bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe jẹ́ gan-an. A máa ké sí iléeṣẹ́ rélùwéè wa, Nigerian Railway Corporation (NRC), láti gbọ́ tẹnu wọn náà. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo ẹ̀yin aládùúgbò àtẹ̀yin afẹ́nifẹ́re tẹ́ ẹ ṣùgbọ́n àwọn tọ́rọ̀ àjálù yìí kàn, tẹ́ ẹ sì ṣèrànwọ́ láti dóòlà ẹ̀mí wọn. Bákan náà ni gómìnà Sanwó-Olú lu àwọn olùdíje fúnpọ̀ gómìnà ìpínlẹ̀ Èkó tí wọ́n ti tara ṣàṣà ṣàbẹ̀wò sáwọn tí ìjàmbá yìí ṣẹlẹ̀ sí lọ́gọ̀ọ́ ẹnu. Ó gbóṣùbà fún olùdíje lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Ọ̀gbẹ́ni Ọlájídé Adédìran táwọn èèyàn mọ̀ sí Jandor, àti ti ẹgbẹ́ òṣèlú Labour Party, Ọ̀gbẹ́ni Gbadebo Rhodes-Vivour, fún bí wọ́n ṣe kẹ́dùn tí wọ́n sì ṣàbẹ̀wò sáwọn tó wà lọ́sibítù. Ó ní ó ṣe pàtàkì láti mọrírì àwọn olùdíje ẹlẹgbẹ́ mi tí wọ́n ti kọ́kọ́ ṣàbẹ̀wò síbí kí n tó dé. Mo gbóṣùbà fún wọn pé wọ́n mọyì ẹ̀mí èèyàn, wọn ò sì fi tòṣèlú ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gan-an. Látìgbà tíṣẹ̀lẹ̀ yìí ti wáyé làwọn èèyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè yìí ti kẹ́dùn pẹ̀lú ìjọba Èkó àtàwọn tọ́rọ̀ náà kàn. Ìjọba àpapọ̀ ti bá ìjọba Èkó àtàwọn olùgbé Èkó ṣèdárò lórí ọ̀rọ̀ yìí, pàápàá àwọn tó pàdánù ẹ̀mí wọn. Olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Labour Party, Ọ̀gbẹ́ni Peter Obi, sọ lórí ìkànnì Twitter rẹ̀ pé mo gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó wáyé lónìí nígbà tí ọkọ̀ BRT tí wọ́n fi ń kó àwọn òṣìṣẹ́ ìjọba forí gbárí pẹ̀lú rélùwéè níkẹjà àti bí àwọn èèyàn ṣe pàdánù ẹ̀mí wọn tí ọ̀pọ̀ sì farapa. Gbogbo ohun tó bá gbà ló yẹ ká fún un kírú àwọn ìṣẹ̀lẹ̀ burúkú bí èyí má ṣe máa wáyé. Ó bani lọ́kàn jẹ́ pé àwọn èèyàn tí ikú ò tọ́ sí lásìkò yìí ni wọ́n kàgbákò yìí. Kí gbogbo àwọn iléeṣẹ́ àti ẹ̀ka iṣẹ́ ọba tọ́rọ̀ yìí kàn tètè jí gìrì sí ojúṣe wọn. Mo kẹ́dùn gidigidi pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ tí wọ́n pàdánù èèyàn wọn o. Mo ṣàdúrà pé kí Ọlọ́run jogún ìlera fáwọn tí wọ́n ń gba ìtọ́jú ìṣègùn lọ́wọ́. A wà pẹ̀lú yín lásìkò ìrora àti ìbànújẹ́ yìí. Ǹjẹ́ kí Ọlọ́run máa dáàbò rẹ̀ bò wá bá a ṣe ń wá àtijẹ àtimu wa káàkiri o. Alhaji Atiku Abubakar, olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party.
PDP náà ti fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn síṣẹ̀lẹ̀ yìí. Ó ní ìṣẹ̀lẹ̀ aburú tí ọkọ̀ BRT àti rélùwéè tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ láàárọ̀ yìí jẹ́ ìròyìn ìbànújẹ́, kì í ṣe fáwọn olùgbé Èkó nìkan o, ṣùgbọ́n fún gbogbo wa ní Nàìjíríà. Mo kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ téèyàn wọn fara gbà nínú ìṣẹ̀lẹ̀ yìí àti pẹ̀lú àwọn olùgbé àti ìjọba Èkó lápapọ̀. Ó máa dáa tá a bá túbọ̀ ṣiṣẹ́ lórí àwọn tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì àti ti ìṣègùn láti lè mú àdínkù bá iye èèyàn tó ń pàdánù ẹ̀mí wọn nínú àwọn ìjàmbá bí èyí. Mo rọ àwọn iléeṣẹ́ tọ́rọ̀ yìí kàn láti bẹ̀rẹ̀ ìwádìí kí wọ́n sì ṣèrànwọ́ lórí àti dènà irú ìṣẹ̀lẹ̀ yìí lọ́jọ́ iwájú. Kí Ọlọ́run tẹ́ ẹ̀mí àwọn tó kú sáfẹ́fẹ́ rere, kí Ọlọ́run sì fún àwọn mọ̀lẹ́bí wọn lókun láti lè mú ìṣẹ̀lẹ̀ tí ò látúnṣe náà mọ́ra. Tẹ́ ò bá gbàgbé, Aláròye ròyìn nípa ìjàmbá burúkú tó ṣẹlẹ̀ láàárọ̀ ọjọ́ tọ́sídẹ̀ẹ́ yìí lágbègbè PWD sí Ṣógúnlẹ̀ níkẹjà. Ẹnìkan tọ́rọ̀ náà ṣojú ẹ̀ sọ pé bọ́ọ̀sì BRT ló fẹ́ yà wọlé látòrí títì márosẹ̀ Sango sí Ọ̀ṣọ́dì. Ó fẹ́ gba ìyànà tó wà ní PWD wọlé ságbègbè Ìkẹjà, ó sì ní láti kọjá lójú irin rélùwéè kan tó wà níbẹ̀ táwọn ọkọ̀ máa ń gbà, àmọ́ kò mọ̀ pé rélùwéè ń bọ̀ àti pé ó ti súnmọ́ tòsí. Nígbà tó dé ojú irin náà, àwọn ọkọ̀ tó wà níwájú BRT kò jẹ́ kí ìrìn rẹ̀ lè yá kánkán, bẹ́ẹ̀ lọ́gọ̀ọ̀rọ̀ ọkọ̀ ti wà lẹ́yìn, kò ṣeé ṣe láti rìfáàsì. Òní rélùwéè tó ń bọ̀ láti Agége sí Àpápá táwọn èrò tó ń lọ síbi iṣẹ́ oúnjẹ òòjọ́ wọn kún inú rẹ̀ tẹ́mútẹ́mú bá ká a mọ́. Nínú fídíò kan tó ń jà ròyìn lórí ẹ̀rọ ayélujára nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, a rí bí rélùwéè náà ṣe wọ́ ọkọ̀ BRT yìí síwájú sẹ́gbẹ̀ẹ́ kọ́tà kan. Ibẹ̀ làwọn méjèèjì fi tipátipá dúró sí, bẹ́ẹ̀ lẹ̀jẹ̀ èèyàn ń ṣàn lára bọ́ọ̀sì náà. Gbogbo gíláàsì wíńdò àti tiwájú àti tẹ̀yìn ti fọ́, ọ̀pọ̀ ní àfọ́kù gíláàsì náà sì ṣe léṣe. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.